Èyí lohun tí Gómìnà Adeleke ní káwọn òṣìṣẹ́ ìjọba ṣe lọ́jọ́ Valentine. Àrà ọ̀tọ̀ ni àyájọ́ ayẹyẹ olólùfẹ́ tí wọ́n ń pè ní Valentine Day ti ọdún yìí yóò jẹ́, nítorí àwọn òṣìṣẹ́ ìjọba yóò kópa nínú ayẹyẹ náà, gẹ́gẹ́ bí Gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde rẹ̀. Nínú àtẹ̀jáde kan tí Ọ̀gbẹ́ni KN Akíntọ́lá fọwọ́ sí lórúkọ olórí àwọn òṣìṣẹ́ ọba lọ́sùn, ilé ìgbọ́kọ̀sí tó wà lọ́fíìsì gómìnà ní Abèrè láyẹyẹ náà yóò ti wáyé lọ́jọ́ 14 oṣù kejì ọdún yìí. Ó ké sí gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n nífẹ̀ẹ́ láti kópa nínú ìdíje ijó jíjó, ayò títa, lúdò títa, ìmúra ológe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti forúkọ sílẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn méjì tíjọba ti yàn. Àtẹ̀jáde náà fi kún un pé Gómìnà Adeleke ni yóò jẹ́ bàbá ìfẹ́, Father of Love, níbi ètò náà, nígbà tí olórí àwọn òṣìṣẹ́ ọba lọ́sùn yóò jẹ́ olùgbàlejò pàtàkì. Ó wáá ké sí gbogbo àwọn olórí iléeṣẹ́ lájọ-lájọ, adarí ìjọba ìbílẹ̀ láti mú ètò náà lọ́kùn-ún-kúndùn kí wọ́n sì kéde rẹ̀ bó ti tọ́ láàrin àwọn òṣìṣẹ́ abẹ́ wọn. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.